Ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí a kú kí gbogbo ẹ lè dá àti gbogbo wa ń bá kiri. Mo kàn sáré fẹ́ mú fọ́nrán kan wá fún wa ká wò ó nípa ọ̀rọ̀ kan tó ń trend níta. Ṣé mọ̀ pé K1 The Ultimate ó ṣe bí ṣe track la fẹ́ pè é, tó ti ń kọrin mẹ̀yẹn wípé kí wọ́n jẹ́ kí olóyè Sunday Igboho kó wálé. Now, Afa Akeem wá jáde, àwọn sọ̀rọ̀. Fídíò yẹn ò gùn, ṣùgbọ́n wọ́n gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan nípa pé kí wọ́n release olóyè Sunday Igboho. Wọ́n dẹ̀ ṣe àwọn àlàyé kan ẹ get nípa ọ̀rọ̀ yẹn. Wọ́n dẹ̀ tún wá make àwọn observations kan. Ṣe rí fídíò yẹn, mo fẹ́ ká wò ó, ká dẹ̀ listen attentively, ká pay attention sí fídíò yẹn dáadáa, ẹ get. Tá bá ní ká wò ó níbi tá a dé dúró báyìí, the next thing ni kí President Aṣíwájú Tinubu kàn fi olóyè Ìgbòho lẹ̀ kó máa bọ̀ wálé. Ẹ̀nà ẹ̀wọ̀ láti gbà yẹn ní Kótọ́nú, kàn fọlóyè lẹ̀. But àwọn àáfàá gbìyànjú láti yànnàná àwọn nǹkan kan. Kò ń ṣe pé mi mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Fọ́nrán àáfàá yẹn gangan ò ní mo fẹ́ mú wá kẹgbọ́n nǹkan tá àáfàá sọ nípa ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ àwọn àkàwé kan, kódà wọ́n sọ tó aṣíwájú náà pé aṣíwájú náà ń gbà kan ó láwọn nǹkan kan náà tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ wípé bàbá sọ pé bọ́mọdé ò bá bá tàn pé yóò bá rọ̀bá párọ̀bá dẹ̀ rí bàbá tàn ni. Now, kí wàá làáfàá Akeem sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá fún wa, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ àtẹ̀ jẹ́ ojú tuntun, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa, Àràbà Television. Tẹ́ bá ti subscribe tán, notification bell yẹn náà, ẹ tẹ̀ ẹ tàn án lẹ̀ so that gbogbo àwọn ètò tá a bá ń ṣe á lè máa fún yín lórí ọ̀fẹ́ láti lè máa mọ̀gbà tá a bá ń ṣe wọ́n. Ẹ̀yin ní òkọ̀ọ̀kan máa notify. Ẹ má jẹ́ ń dá wa lágara. Ẹ kú jẹ́ kí n gbé Àfáà Akeem wọlé ká wá gbọ́ nǹkan tá Àfáà Akeem sọ nípa kí olóyè Sunday Igboho kásíwájú yọ̀ǹda wọn, kó pè wọ́n pé Ìgbòho máa bọ̀, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Àbí ṣebí Buhari ló gbógun ti olóyè Ìgbòho? Aṣíwájú sàti débẹ̀ ń sìn ẹ kán dẹ̀ sọ kán pàṣẹ pé òkè Ìgbòho máa bọ̀. Ó yá, Àfáà Akeem.
Mò ń ṣe fídíò yìí látara àwọn awuyewuye eléyìí tí ó ti ń ṣẹlẹ̀ lórí social media pẹ̀lú freedom olóyè Sunday Igboho. Tá a bá ní ká wò ó, freedom olóyè Sunday Igboho is very, very important. Is very very important. Àwọn tí a ti expect pé wọ́n lè clamor fún freedom olóyè Sunday Igboho, wọ́n clamor fún, wọ́n béèrè fún in person of K1 The Ultimate. Nínú ẹni tí a expect bó tiẹ̀ lè sọ̀rọ̀ nípa freedom olóyè Sunday Igboho ni ó ní K1 wà. So inú wa sì dùn wípé àwọn tí wọ́n fẹ́ràn olóyè Sunday Igboho sì ń bẹ láwọn táwa gan ò tiẹ̀ expect. K1 The Ultimate, nǹkan tiẹ̀ náà ò ní bàjẹ́ o pẹ̀lú ògo Ọlọ́run, ó sì ní dẹni àná látara ìfẹ́. Ìfẹ́ ni a rí pé ìfẹ́ ni K1 ló fi sọ̀rọ̀. Man kana yuminu billahi wal yawmil akhir, Man kana yuminu billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut. Èèyàn gbọ́dọ̀ máa sọ ohun tó dáa lẹ́nu tí èèyàn bá jẹ́ ní rí tó nígbàgbọ́ náà Ọlọ́run àtọ́jọ́ kan yìí. Nínú ẹni tèmi o personal tí mi expect kò lè sọ tó lè bá olóyè béèrè freedom, ó ní K1 wà, ó ní K1 wà. Ṣùgbọ́n nígbà tí mo rí fídíò yẹn, inú mi dùn pé áà, so ọmọ Adéyẹmọ ó ní àwọn àṣọ láwọn tán fẹ́ràn rẹ̀ ní kọ̀rọ̀ yàtọ̀ sí àwọn tí wọ́n tiẹ̀ fi hàn gan.
Lódodo ni ọmọ Adéyẹmọ ń béèrè Yorùbá Nation, àwa náà ń béèrè Yorùbá Nation. Ìyẹn nígbà tí Buhari wà ń bẹ̀, tó wà níjọba, tá a dẹ̀ rò ó, a rò ó pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí àwọn Fúlàní gbé ńgbà yẹn pé wọn ò ní fẹ́ gbé ìjọba yìí fún Tinubu pẹ̀lú game tí wọ́n ń play, game burúkú tí wọ́n ń play ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lénìí, inú wa sì dùn pé ìjọba náà padà bọ̀ sọ́wọ́ Tinubu, bó tiẹ̀ jẹ́ pé Yorùbá Nation làwa fẹ́. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ti kádàrá tíjọba ti bọ́ sí ọwọ́ ọmọ ìyá wa, a bá Tinubu náà dúpẹ́, torí látara tí wọ́n fẹ́ tó sì jẹ́ pé Yorùbá náà ni, kò sí ní tá a fẹ́ ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ìrìn àjò yìí náà, ìrìn àjò Yorùbá Nation, ó wà lára ń tó ran Tinubu lọ́wọ́, torí pé tán bá tiẹ̀ lérò rẹ̀ ń gbà wọn pẹ̀lú èrò burúkú tí wọ́n ní, tán àfẹ́ gbéjọba yìí fún Tinubu, Yorùbá Nation yìí, Yorùbá Nation táwọn èèyàn ń béèrè fún, tán dẹ̀ rí i pé àwọn èèyàn yìí o, táwọn ò bá fi gbé fún Tinubu, wàhálà ó ṣẹlẹ̀ o. Ìrìn àjò Yorùbá Nation wà lára tí wọ́n fi padà gbéjọba fún Tinubu. Ẹ já wò ó, if not because of ìrìn àjò Yorùbá Nation, wọn àbá dàǹbarú ètò ọ̀rọ̀ Tinubu, àbá dàǹbarú ọ̀rọ̀ yẹn mọ́ Tinubu lọ́wọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, aṣáàdúpẹ́. Ẹni tí ó wà very very important now òní, bó ni ọmọ Adéyẹmọ ó sì kúrò níbi tó wà, bó ni ó sì kúrò ní Kútọ́nù, bó ló sì máa wálé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ freedom, freedom, pé kọ́ kí Tinubu kó fọmọ Adéyẹmọ, kó fún ọmọ Adéyẹmọ ní freedom láti lè wálé, akin o, ẹ ṣeun, ẹ kúfẹ̀ẹ́. Ọlọ́run ní fi ń sílẹ̀, Ọlọ́run ní fi wá sílẹ̀. Àwa náà wá ń fi àsìkò yìí, à ń fi àsìkò yìí, a fi ń lu bàbá wa President Bola Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu lórí Sunday CSI Dr. Sunday ọmọ Adéyẹmọ, látara Kútọ́nù tí bàbá wà, Professor Banji Akíntóyè. À ń fi àsìkò yìí lu bàbá wa Bọ́lá Ahmed Tinubu lógo ẹnu pé kán síjú àánú wò wọ́n, kí wọ́n jẹ́ kí wọ́n padà wá sí orílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè baba ńlá baba wọn, torí pé ìgbésẹ̀ tí gbogbo wa ìgbé, àwọn náà ti gbérú ẹ̀ rí. Bàbá yìí gangan gangan, ààrẹ wa lénìí, inú tiwọn náà kì í dùn sí ìfìyàjẹ mẹ̀kúnnù. Tí àwọn kan bá wá ń gbégbèsè pé kíyàwó má jẹ mẹ̀kúnnù, kíyàwó má jẹ mẹ̀kúnnù, so mo believe pé ó yẹ kí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lè understand, torí pé àwọn náà ti wà ní position tí ọmọ Adéyẹmọ wà lénìí. Àwọn náà ti wà ń bẹ̀ rí, torí pé àwọn náà ti béèrè ẹ̀tọ́ mẹ̀kúnnù rí, táwọn náà dẹ̀ ti sá kúrò nílé, tó jẹ́ pé ìjọba míì tó gbàjọba lọ́padà ní ká máa bọ̀ nílé. So a bẹ̀ wọ́n, a rọ̀ wọ́n kí wọ́n allow gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀yìn odi kí wọ́n wálé, kí wọ́n pè wọ́n, kódà tó fi mọ́ Nnamdi Kanu, tó fi mọ́ Nnamdi Kanu, kí wọ́n allow wọn kí wọ́n wálé padà, kí wọ́n dẹ̀ pè wọ́n jọ, kí wọ́n bá wọn ṣe meeting, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, torí pé inú àti ẹ̀ akí Bọ́lá Ahmed Tinubu, èmi kí wọn látara pé nínú àwọ̀ expect pé wọ́n lè takutu, àmọ́ àrò pọ́n lè takutu, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́nu ìgbà tí wọ́n débẹ̀ yìí, àti ń wò pé àbí bàbá yìí àbọ́lọ́hún fẹ́ lò wọ́n ni. So tọ́lọ́hún bá ní kí bàbá yìí ó, tọ́lọ́hún bá lò wọ́n, inú gbogbo mẹ̀kúnnù ó dùn lórí gbogbo ohun tá à ń fẹ́, lórí gbogbo ohun tẹ́nìkọ̀ọ̀kan ń fẹ́. Tọ́lọ́hún bá lò yín, tọ́lọ́hún bá lo Bọ́lá Ahmed Tinubu lórí gbogbo ohun tí mẹ̀kúnnù ń fẹ́, ẹ dákun, kí làwọn èèyàn fẹ́ máa jà sí? Kí làwọn èèyàn fẹ́ máa béèrè nǹkan kan sí? Nǹkan mi wo? Ẹ dákun, wọ́n ní tọ́lọ́hún bá ti gbìjà ẹ̀dá, kí lèèyàn tó fẹ́ máa bínú sí? So A fẹ́ kí bàbá kí wọ́n dákun, kí wọ́n jọ̀wọ́. Àwọn ni Ọlọ́run ní kí agbára ó wà lọ́wọ́ wọn lénìí. A fẹ́ kí wọ́n bá wa lu agbára náà, torí pé ẹ̀yin ní títí wá o, àwa náà ní títí yín. President Bola Ahmed Tinubu, ẹ̀yin ní títí wá, àwa ní títí yín, àwa ní títí yín o. Kò síbi tá a rí àárí yín tì síbì kankan, ẹ̀yin náà rí wa tì síbì kankan. Ẹ ní ìdí wa, àwa náà ní ìdí yín. So a fẹ́ kẹ́ bá wa síjú àánú wo àwọn tí wọ́n wà lẹ́yìn odi, àwọn táwọn wà lẹ́yìn odi, látòrí bàbá wa Professor Banji Akintoye, Dr. CSI. A fẹ́ kẹ́ ẹ bá wa síjú àánú wo. Kódà yẹn Nnamdi Kanu, ẹ pè wọ́n sí round table, kẹ́ ẹ jọ sọ, kẹ́ ẹ dialogue, torí pé àwọn èèyàn wọ̀nyí wọ́n máa wúlò fún yín. Ìmọ̀ràn tí àwọn náà bá fi kalẹ̀ fún yín yóò wúlò fún ètò ìjọba yín. Ọ̀rọ̀ táwọn náà bá sọ, kì í ṣe pé àwọn náà ya oníwàhálà, kì í ṣe pé wọ́n ya oníjàgídíjàgan. Àìfẹ̀lẹ̀ kíbòsí ó ní àìfẹ̀lẹ̀ jó. So gbogbo ẹ̀yin tí ẹ ti pariwo, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ ti sọ̀rọ̀ sókè lórí freedom ọmọ Adéyẹmọ, akin o, nǹkan tẹ́nu ò ní bàjẹ́. Ọlọ́run ọba ò ní fẹ̀yìn náà lẹ̀ o. A nígbàgbọ́ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún ọmọ Adéyẹmọ ní freedom láìpẹ́. A nígbàgbọ́ bẹ́ẹ̀. A nígbàgbọ́ bẹ́ẹ̀. A nígbàgbọ́ pé wọ́n fún wọn ní freedom láìpẹ́. So torí pé Yorùbá ni wá, Yorùbá làwọn náà. So ìran ìran wa sì ni wọ́n. Bẹ́ẹ̀ ni ààrẹ tó lọ nígbà tó wà ńbẹ̀, a máa ń tó ṣe fún àwọn ìran rẹ̀, a mọ bó ṣe ń dáàbò bo àwọn ìran rẹ̀, a mọ bí ó ṣe ń support àwọn ìran rẹ̀ ní ààrẹ tó lọ. So báwo la ààrẹ títí wa náà tó náà wá wà ńbẹ̀ yìí, báwo ni a nígbàgbọ́ pé kò lè gbógun tì wá gẹ́gẹ́ bí ìran rẹ̀. A sì nígbàgbọ́ pé kò lè ṣàìdá sí wa gẹ́gẹ́ bí ìran rẹ̀. So àwọn ìkànlọ́wọ́ support tí àwa náà tá a jẹ́ ìran rẹ̀, táwa náà bá need, bàbá Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé àwọn náà ó ṣe gẹ́gẹ́ báwa náà ti jẹ́ ìran wọn, torí pé gbogbo ààrẹ kọ̀ọ̀kan ló máa ń ní ojúṣe àti dáadáa tí máa ń ṣe sí ìran wọn. So Ọlọ́run ọba yóò bá wa kún wọn lọ́wọ́. Ìgbésẹ̀ tán tiẹ̀ ti ń gbé yìí, àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ń gbé, tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n tiẹ̀ ti kọ́kọ́ gbé, a ti ń rí i pé, so a ti ń rí i pé wọ́n fẹ́ ṣe dáadáa. Tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n sì ṣe ń tá a fẹ́, tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n ṣe ń tá a fẹ́, so kò sí jà mọ́ o, kò sí wàhálà mọ́. Tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n ṣe ń tá a fẹ́, kò sí náà. Bó ti sọ̀rọ̀ pé K1 ń sọ̀rọ̀ inú kódà, ọ̀rọ̀ tí K1 ń sọ, ó múnú mi dùn gan, ó múnú mi dùn. Àwọn tá a expect, àwọn tá a wá tí bóyá wọ́n lè sọ̀rọ̀, bí wọ́n sọ̀rọ̀ làákàyè, wàláhì ọ̀pọ̀lọpọ̀ wọn dákẹ́, wọn àti ẹ̀sán gbọ́n. Á ní téèyàn ọba tí ì sí nínú ìṣòro, èèyàn ò lè tí ì mọ ọ̀tá ẹ̀, ò lè tí ì dọ́ra, ò lè tí ì mọ ọ̀rẹ́, ò lè tí ì mọ̀tá. So nǹkan K1 náà ò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ CSI ọmọ Adéyẹmọ, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba yóò dúró tẹnì kọ̀ọ̀kan o. Ọlọ́run ní fẹ́ni kọ̀ọ̀kan lẹ̀. Sunday Adéyẹmọ ó ní ìdí freedom. President Bola Ahmed Tinubu, ẹ bá wa jẹ́ kí Sunday Adéyẹmọ wá sí Nàìjíríà padà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ fún Dr. CSI ní freedom, ẹ jẹ́ kó padà wálé, yóò wúlò fún yín, yóò wúlò fún wa. Ẹ Nnamdi Kanu tí wọ́n fi sí àhámọ́ láti ìjọ yìí, ẹ fóun náà freedom, ẹ pè wọ́n sí round table, ẹ béèrè kí ni tí wọ́n fẹ́, kí ni tó ń ṣẹlẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ọmọ yín ni wọ́n, a sì mọ̀ pé bàbá rẹ̀ lẹ́yìn náà, a sì ti ń rí i pé ẹ hùwà bàbá rẹ̀, ẹ sì ṣe dáadáa. So Ọlọ́run ọba kò ní fi yín sílẹ̀, kò ní fáwa náà sílẹ̀ o. So ẹ bá wa fún Sunday Adéyẹmọ ní freedom. Bàbá Bọ́lá Ahmed Tinubu, a béèrè fún Gbogbo àwọn èèyàn náà sì ti ń sọ, wọ́n ti ń béèrè fún pé ẹ ránṣẹ́ sí kó máa bọ̀ nílé, ẹ ránṣẹ́ sí kó máa bọ̀, ẹ ránṣẹ́ sí bàbá Bánjí Akíntóyè, ẹ ránṣẹ́ sí olóyè Sunday Igboho, ẹ ránṣẹ́ sí, ẹ tún wá ránṣẹ́ sí àwọn tí wọ́n wà ní nkíà Nnamdi Kanu náà, kẹ́ ẹ pè wọ́n jókòó. So torí pé àjọrò ní ń jẹ́ ìjírò. So ẹ dákun, àárọ̀ yín ni o, àárọ̀ yín ni o. Agbára ń bẹ lọ́wọ́ yín báyìí, agbára ń bẹ lọ́wọ́ yín lénìí. Ẹ lò ó lọ́nà tó dáa, lọ́nà tí gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation tá a fi wá máa sọ pé àti bàbá yìí àti òsì dáadáa. Gbogbo ẹni tó bá sì fẹ́ máa ṣe program, ẹ dákun, ẹ má jẹ́ ká bú ẹnìkankan o, ẹ má jẹ́ kí WhatsApp live. So gbogbo ẹni tó bá fẹ́ máa ṣe program, ẹ má jẹ́ ká bú bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ ká bú ẹnìkankan nínú ìjọba, torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ á wò wọ́n, ká wo ohun tí wọ́n fẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gan náà gbà tá à ń fẹ́ fún wa, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn gangan ni wọ́n máa gba tá à ń fẹ́ fún wa, torí pé agbára ti wà lọ́wọ́ Yorùbá báyìí. Tá a bá wá la fẹ́ a tún bú wọn, ẹ jẹ́ á wò wọ́n, ẹ jẹ́ á tiẹ̀ kọ́kọ́ ká kọ́kọ́ ká wò wọ́n, ká wo ohun tán fẹ́ ṣe, ká wàrà tán fẹ́ dá. So ìgbésẹ̀ tí bàbá yìí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé, ìgbésẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní gbé nínú òwòye, ó ti ń dàbí ẹni pé bàbá yìí fẹ́ perform, ó ti ń dàbí ẹni pé wọ́n fẹ́ perform. Ẹ má jẹ́ ká bú wọn, ẹ má jẹ́ ká ṣépèlé wọn, ẹ má jẹ́ kí á fi ká ṣe á sádà ọ̀rọ̀, ká má sọ sí kankan nù wọn. Ká kọ́kọ́ wo àwọn ìgbésẹ̀ tí wọ́n tó bá ti ń gbé ìgbésẹ̀ tó dáa tó tẹ́ wa lọ́rùn. Ẹ dákun, kí la tó ń fẹ́, kí la tó ń fẹ́? So torí pé ìjọba eléyìí, ìjọba Yorùbá ni, èèyàn wa ní bẹ́ńbẹ́, Tinubu ló ń bẹ́ńbẹ́. So ẹ jẹ́ á kọ́kọ́ wo ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé òun ni yóò determine àwọn ìgbésẹ̀ tí àwa náà ó sọpá padà gbé. So gbogbo ẹni tó bá fẹ́ ṣe program, ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ má jẹ́ ká tún dá wàhálà lẹ̀, ẹ má jẹ́ àdáràn sí ọrùn Sunday ọmọ Adéyẹmọ. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe program ẹ o, Sunday Adéyẹmọ ní di freedom kọ́ wá láti Kútọ̀nù. Ẹ gbogbo ohun tá a bá wá lè ṣe tí ó fi rí freedom ní ẹ jẹ́ á ṣe. Ẹ má jẹ́ àtún dáràn sí lọ́rùn mọ́, ẹ má jẹ́ ká tún bú ẹnì kankan on behalf of, torí gbogbo ohun tá a bá ti ń fi Yorùbá Nation ṣe, so yóò máa bounce back lórí àwọn bàbá yìí àti ọmọ Adéyẹmọ. Ọlọ́run ní fi wá sílẹ̀ o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.